Orúkọ mi ò tí ì yí padà, Fẹ́mi Nàtàlì Owólabí náà lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Ìbàdàn. Èmi ni Figodram Film International, èmi ni Figodram president. Lórúkọ Jésù yóò dára fún wa. Mo kí gbogbo ẹ̀yin YouTube viewers wa tí ẹ̀ ń bá wa subscribe sórí YouTube. Lórúkọ Jésù ẹ ò ní gbẹ nípa tara àti nípa tẹ̀mí, yóò dára fún yín. Mo kí yín gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin mùsùlùmù tí ẹ̀ ń wo sinimá wa, àtẹ̀yin aláṣẹ àgbáláyé tẹ̀ ń wo sinimá wa káàkiri jákèjádò ìlú òkè òkun, káàkiri jákèjádò gbogbo àgbáláyé àti gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé lápapọ̀, wípé níbikíbi tẹ́ ẹ ti rówó ra dátà, lórúkọ Jésù kò ní gbẹ fún yín, kò ní tán fún yín. Ẹ wúra àánú lágbà lórúkọ Kristi Olùgbàlà. Figodram TV, orí ìkànnì Figodram TV láwà, ìkànnì Figodram TV. Mo ní kí n ṣe hi, kí n ṣe hello sí gbogbo ẹ̀yin viewers wa tí ẹ̀ ń bá wa subscribe, gbogbo ẹ̀yin viewers wa ẹ̀ tí ẹ̀ ń follow wa ní Facebook, ẹ̀ lórúkọ Jésù yóò dára fún wa. Ẹ̀ tí ẹ̀ ń follow wa náà, ìyẹn ní official Figodram TV official, tí ẹ̀ ń like page wa, tẹ́ ẹ̀ comment lórí ẹ̀, mo dúpẹ́. Ẹ wúra àánú lágbà. Mo kí ọ̀rẹ́ mi, gbogbo ikọ̀ àtijọ́ Olódùmarè, gbogbo drama minister bíi tèmi náà, gbogbo ìránṣẹ́ Ọlọ́run alààyè bíi tèmi náà, gbogbo olórin ẹ̀mí káàkiri lágbàlá ayé bíi tèmi náà, yóò dára fún yín. Òun náà mo fi ní kí n wá sínú tẹlifíṣàn Figodram TV online broadcasting káàkiri jákèjádò gbogbo àgbàlá ayé, yóò dára fún yín. Ẹ máa bá wa subscribe, ẹ máa like, ẹ máa comment lórí péjì wa lórí Facebook, lórí YouTube, ẹ máa comment. Àǹfààní àtòrí ọ̀fẹ́ ń bẹ fún yín láti like, láti comment, láti share gbogbo sinimá wa tó bá ń lọ lọ́wọ́ níbẹ̀. Lórúkọ Jésù yóò dára fún wa. Àwọn sinimá míì kan tó ti ń bẹ, wọ́n ti ń kànlẹ̀kùn kókókókókó báyìí, bẹ́ẹ̀ ni ó ti wà ń bẹ̀. Ohun tẹ́yìn bá sá ti fẹ́ lórí ìkànnì Figodram TV, pàápàá jùlọ lórí YouTube and Facebook, ẹ máa sọ fún wa, yóò dára fún wa lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ àti àǹfààní bẹ́ẹ̀ fẹ́ tó bá fẹ́ sponsor Figodram Christian Film International tàbí láti gbé story fún wa ká ṣiṣẹ́ lé lórí, kéèyàn sì gbé owó lẹ̀, orí ọ̀fẹ́ àti àǹfààní ń bẹ fún wa láti invite wa káàkiri jákèjádò gbogbo àgbálá ayé. Nọ́mbà náà rí, nọ́mbà nìyẹn lórí atẹ́gùn, nọ́mbà tí ń lọ lórí atẹ́gùn báyìí. Ẹ bá fẹ́ invite wa káàkiri káàkiri, bóyá stage drama or publicity, káàkiri jákèjádò gbogbo àgbáláyé, kò síbikíbi tí a kì í lọ, yóò dára fún lórúkọ Jésù. Bákan náà, bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, fún Christian film, fún ọ̀pọ̀lọpọ̀ sinimá wa, orí ọ̀fẹ́ àti àǹfààní ó ń bẹ, yóò dáa fún lórúkọ Jésù. Gbogbo àwọn táwọn àlàdó Èkìtì tí a fẹ́ wo, tí a fẹ́ máa ra àwọn sinimá wa, ẹ jẹ́ ká kọjá lọ sí Fountain of His Mercy ní Adébáyọ̀, ìyẹn opposite First Bank. Ẹ jẹ́ ká kọjá bẹ̀, ìyẹn ní Adó Èkìtì, yóò dára fún wa lórúkọ Jésù Kristi. Bákan náà, ìgbà wọn tó gbogbo àwọn tó bá fẹ́ ra Christian film wa ń bẹ káàkiri lórí òkè, orí òkè Ẹ̀fọ̀n, orí òkè Ẹdẹ, orí òkè Ìdóolé, a ní àwọn alágbàtà bẹ̀, pàápàá Asòróbájà tó ń bẹ ní Ẹ̀fọ̀n, tó ń bẹ ní Ìkejì Arákejì, àwọn sinimá wa wọ́n bẹ ń bẹ, àwọn Christian film tó nítumọ̀ wọ́n wà. Bákan náà lọ́dọ̀ wa CAC Òkè Síónì Agbára Iná, àwọn sinimá ọlọ́kanjọ̀kan tó jẹ́ sinimá onígbàgbọ́ tí ó mú ayé èèyàn tẹ̀síwájú inú Kristi Jésù. Ẹ rí i pé kò sí sinimá láyé ìsìn báyìí, òǹkàlùkù ní bọ́ sọ òòlẹ̀ ni wọ́n ṣe sinimá. Sinimá wọn dàbí tìgbà kan mọ́ tí àwọn bàbá wa máa ń ṣe. Ìdí rèé tí Ọlọ́run fi ta wá pẹ́ láti gbé sinimá onígbàgbọ́ dìde láti máa fi ba ọ̀pọ̀lọpọ̀ ìjọba Sátánì àtọgbogbo rẹ̀ jẹ́. Wọ́n èsì rálẹ̀, wọ́n èsì òòlẹ̀ nínú sinimá tiwa o. Yóò dára fún yín, ẹ ó ra àánú lágbà, ògo yóò sọ̀rọ̀ fún yín. Ẹ bá mi comment, ẹ bá mi like. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún gbogbo ẹni tó bá wá comment, tó like, tó dẹ̀ bá mi share rẹ̀. Níbi tó bá dé láyé, ògo yóò sọ̀rọ̀ fún ọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, tẹ́ ń follow mi, tẹ́ ń like mi, àti ní YouTube àti ní Instagram, ògo yín yóò fọ̀hún, ẹ ó ra àánú gbà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Figodam TV, ìkànnì Figodam TV, òun náà ní kẹ́ ẹ mọ̀ wò. God bless you.